Àwọn nǹkan yẹn, so igi tó ń sọ yẹn, igi tí ó lè bímọ ni.
tí ó lè Bímọ ni, ó nídìí àkíyèsí.
Ó nídìí àkíyèsí. Izan laysa kullu bid'atin dalalah.
Akramakumullah. At-tasawwuf min ad-din.
Naam.
Jíjókòó pọ̀ ṣe díkìrì nínú ẹ̀sìn ni.
Bẹ́ẹ̀ni.
Kájọ jókòó pé tọ́ afẹ́ ka odidi alukurani kan, torí a máa ra àwọn kan tó máa sọ pé, ah, kẹ́ wá jókòó kẹ́ lẹ́ǹ sọ odidi alukurani kalẹ̀, ànábì ò ṣe.
Pọ̀ ànábì ò ṣe.
Náà.
Kò yé wọn ni.
Akramakumullah.
Kì í ṣe gbogbo nǹkan lànábì ṣe.
Akramakumullah.
Kì í ṣe gbogbo nǹkan tó dà
Tanyanyan.
Tán yẹn lànábì ṣe.
Akramakumullah. Kò sì dín kankan kúnú ọlá ànábì.
Kò sì Rárá rárá.
Akramakumullah.
Lórí èyí tí mo tún wí yẹn ní ìsìn.
Ẹ wọ́n kàn mú ni pé ẹgbẹ́ o, wọ́n tún lánàbì ò ṣe ogbó dáadáa. Sún làákàyè mọ́lé tó bá ti fẹ́ gbọ́rọ̀ babalágége, làákàyè ò gbọ́dọ̀ wà lọ́nà jíjìn.
Ẹ o, kó rán iṣẹ́, kó rán làákàyè iṣẹ́.
Kọ́ra àmọ́ ara wọn kan tán sọ pé èèyàn ò gbọ́dọ̀ tẹ́wọ́ báyìí pé ó yá, ẹ ṣe bismillah kúlú Allahu mẹ́ta fókù, wọn lánàbì ò ṣe. Pé bídàn.
Kò yé wọn ni.
Anakumullah.
Ok, mo fẹ́ mọ example. Ṣáànàbì ló sọ salatu khairu minan nawm?
Ah, gbólóhùn yẹn.
Gbólóhùn yẹn.
Pé as-salatu khairun minan nawm.
Ìwọ̀n ẹlẹ́ẹ̀kejì lásùbà.
Lásùbà.
Kan gbọ́ náà ni.
Ah, Kó lọ wà.
Akramakumullah.
Akramakumullah.
Hayyakumullah.
Pé ta ló sọ, ìgbà wo ni wọ́n sọ?
Allah.
Ìgbà wo ló bẹ̀rẹ̀? Lẹ́yìn yẹn, aṣámú, ṣáànẹ́bì kí i papọ̀, ànẹ́bì ń lídìí wọn, wọ́n wá tó lẹ́yìn ẹ̀. Aṣámú tá ń kí lè ní tàràwí.
Akramakumullah.
Wọ́n sì ń kí ní sùdí abẹ́.
Akramakumullah.
Ṣé wọ́n ti bọ́ sínú bídíà?
Akramakumullah. So assignment.
Bó ṣe jẹ́ ni pé Umaru ló sọ ọ́ di kán tó lẹ́yìn èèyàn.
O ti ń sọ ánsà fún wọn nù.
Ah, kó gbà ní kó máa ń pẹ́, kò mọ́ náà ló ṣe ń pé ẹ lọ. Àmọ́ kó gbà kó máa ń pé Ẹ̀hẹ́n, bó tiẹ̀ jẹ́wọ́.
O ti kíwú lọ́dọ̀ wa.
Umaru ló kálukú ń kí ìgbà tá ànẹ́bí wà.
Radiyallahu ta'ala anhu. Sallallahu alayhi wa sallam.
Ànẹ́bí yan náfìlà lóru. Tí ó bá sì yàn ẹ̀ nínú àwẹ̀ tó fẹ́ yàn, tó bá ń ṣe lọ́jọ́ àkọ́kọ́, wọn kọ́kọ́ pé sẹ́yìn ẹ̀. Ah, ó wò wọ́n pé Kí ló bẹ̀rẹ̀?
Kí lẹ bẹ̀rẹ̀ yìí?
Wọ́n tó sẹ́yìn o, kò bá jáde mọ́, kálukú máa kí tiẹ̀. Sọ wá da ayé Umar.
Radiyallahu ta'ala anhu.
Abubakar lọ o, kò kójọ, kò ṣe bẹ́ẹ̀. Wọ́n ṣe ń ṣe náà ni wọ́n ń ṣe. Ìgbà tó dáyé Umar, Umar lọ wá pé ah, òun wá ń gbọ́ ní mọ́ṣáláṣí táyà pé kálukú wá ń mọ́ṣáláṣí wá oyún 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 oyún.
Kálukú ń dáná fílà tí ẹ̀yàn.
Bẹ́ẹ̀ ni, ariwo wá pọ̀, mọ́ṣáláṣí wá dàbí ọjà.
Anakumullah.
Umar bá sọ pé ah, rárá rárá, ẹ wá, ẹ ti ẹnìkan síwájú kí yẹn máa kírun fún un.
Allah.
Wọ́n bá ṣe bẹ́ẹ̀. So ariwo tó ń ṣe bí ọjà yẹn, ariwo lọ.
Akramakumullah.
Ó dijọ́ kejì, wọ́n ti ẹnìkan síwájú. Umar wá débẹ̀, Umar sọ pé hadhihi bid'atun hasana.
Akramakumullah.
Ni'matil bid'atu.
Ni'matil bid'atu hadhihi.
Akramakumullah.
Èyí tí mo ṣe yìí tí mo ní kẹ́ tò sẹ́yìn ẹnìkan, bídíà tó dáa ni.
Akramakumullah.
Allahu akbar. Oh.
So àárín yẹn lọ́dọ̀ àwọn tí wọ́n jáde ní skul ànábì.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah. Akramakumullah. Tó bá ti wá rí bẹ́ẹ̀ sà, gbogbo àwọn nǹkan yìí, ìbéèrè yìí, ìdáhùn yẹn ó yìn tí ọ̀rọ̀ kan wà tí wọ́n máa fi ń ti sọ́dọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n sì máa ń lọ́rọ̀ ànábì ma wọ́n ní kullu bid'at, kullu muhdathatin bid'a wa kullu bid'atin dalala wa kullu dalalatin fin nar. Ọ̀rọ̀ mẹ́ta ni ó wá wà ní step by step.
Ọkọ̀kọ́ kọ́mẹ́ntì kì.
Anakumullah.
Alhamil wal mahmul.
Anakumullah.
Ọ̀tọ̀ ni ẹ nínú mẹ́ntìkì ni. So mẹ́ntìkì yẹn tán bá pè é pé hamilu àti mahmul, oníbàlágà ń lò.
Naam. Bẹ́ẹ̀ ni sà.
Mubtada àti khabar ni.
Lọ́dọ̀ onínáwó.
Lọ́dọ̀ onínáwù.
Al-musnad.
Almusnad wal musnad ilayhi lọ́dọ̀ oníbàlágà.
Akramakumullah sà.
So ìyẹn bẹ́ẹ̀.
Anakumullah sà.
Tàbá muqaddimat àti tálí, nàtíjà ló máa wá.
Anakumullah.
Àwọn muqaddimat kan pẹ̀lú nàtíkíní ẹ̀, wọn ní bímọ, akim ni wọn.
Akramakumullah.
Àwọn kan wà yóò bímọ tí ó mú nàtíjà wá.
Akramakumullah.
Tó bá ti gbé àwọn nǹkan tí ó bára wọn mu, tó bá ti gbé lórí ara wọn, nàtíjà tó máa mú wá, nàtíjà tí ò ní dàní. Nípa bẹ́ẹ̀, o lè sọ pé kullu bid'atin muhdathatin bid'a.
Kullu
Tó bá sọ pé kullu muhdathatin bid'a, Muqaddimah nìyẹn.
Akramakumullah. Muqaddimah nù. Anakumullah.
So Ó wá tún wá ní pé wa kullu bid'atin dalalah.
Dalalah.
Nàtíjà tí ó wà mú wa,
Wa kullu dalalatin fin nar.
Nàtíjà yẹn ò dá.
Ibi ṣé níbi muqaddima ni ò ti tó dáadáa ni àbí níbi táálí?
Ibẹ̀ ni, ibẹ̀ ni, ibẹ̀ ló ti ń wọ́ bọ̀.
Akramakumullah.
So ibi tó ti ń wọ́ bọ̀ yẹn,
Sọ pé igi tán sọ yẹn kò lè bí ọmọ.
O kò lè bímọ. Kullu bid'a,
Kullu muhdathatin bid'a.
Gbogbo nǹkan tuntun bídíà ni. Yes, gbogbo nǹkan tuntun àdádálẹ̀ ni.
Akramakumullah.
Wọ̀ kúlù sórí kúlù tó ti wọ́ yẹn,
Ó dá ọ̀rọ̀ rú.
Kullu bid'atin dọ̀láàlà kò bọ́ sí.
Dalala.
Tó bá yẹ pé kullu bid'atin dọ̀láàlà, Kùránì tá a sọ yìí, jamul Kùránì, ó ti di bídíà. Tadwinul hadith ó ti di bídíà.
Bẹ́ẹ̀ni sá.
Sọ̀látù tarawih jaman ó di bídíà.
Akramakumullah.
So gbogbo àwọn nǹkan yẹn, so igi tán sọ yẹn, igi tí ó lè bímọ ni.
Tí ó lè bímọ ni, ó nídìí àkíyèsí.
Ó nídìí àkíyèsí. Izan laysa kullu bid'atin dọ̀láàlà.
Akramakumullah. So ní ohun tí ọ̀rọ̀ yóò fi wá papọ̀, hadith anabi kan náà wà tó ní man ahdatha fi amrina hadha ma laysa minhu fahuwa raddun.
Bẹ́ẹ̀ni, ìyẹn hadith ó jọ.
Akramakumullah.
Ó jọ ipá nẹ́bì ló sọ yẹn.
Aywa, ó jọ anabi.
Ah, dáadáa. Ìdí tó fi jọ ànẹ́bì ni pé man ahdatha fi amrina hadha, fi amrina hadha, níbi ọ̀rọ̀ tánẹ́bì gbé wá ni.
Ọ̀rọ̀ ẹ̀sìn.
Ọ̀rọ̀ ẹ̀sìn.
Akramakumullah.
Ẹni tó bá dáadáa dálẹ̀ nínú ẹ̀sìn yìí, fahuwa raddun.
Akramakumullah.
Á dà padà sí lọ́dọ̀. Tí ó bá ti sí ẹ̀hẹ́n tá a lè sópọ̀ mọ́.
Tí ó ń serú ọ̀rọ̀ tẹ́ sọ fún wa lẹ́ẹ̀kan pé a máa rí àwọn kíní níbi nusus, ó lè má jẹ́ nasun sarih.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
So àdísì yẹn òun ni ẹni tó fẹ́ sọ ó gbọ́ yé, tó fẹ́ máa kà á pé ànábì sọ bẹ́ẹ̀ kíní kan bídíà. So kò ń ṣe bídíà o. Man ahdasa kò dé nìsín kó sọ pé àṣùbà mẹ́rin ni.
Ntọ́wọ̀ fi amúrìnà
Fi amrina hadha nìyẹn.
Kò ní á kéwú jákè níbi tó yẹ ká ti kéwú kéwú ní jẹ́jẹ́.
Kò ní ibi tó yẹ ká
Akramakumullah.
So man ahdasa fi amrina hadha ma laysa minhu
ma laysa minhu fahuwa raddun. Á dá padà fún gan ni, kò pé ń kèfèrí.
Ó rárá.
Pé sọ gba ti yọ tí ẹ kúrò ń bẹ̀. Níbi ọ̀rọ̀ yìí sà, ẹ ti ṣàlàyé fún wa báwo la ṣe fẹ́ ṣe tahdidul bid'ah. Pé tẹ́nìkan bá ṣe nǹkan ní ṣẹ̀pá bídíà nílé, káwá lọ mọ́rọ̀ táwọn bàbá máa ń sọ táwa náà gbọ́njú bá ń pé bídíà Ṣètánì, pé Ọlọ́run gbé súnà nẹ́bì ga rẹ bídíà àṣetánì lẹ̀.
Ah.
Akramakumullah.
Àgbọ́ àwọn bàbá yẹn yé.
Àgbọ́n àwọn bàbá yẹn yé.
Àgbọ́ wọn yé. Àdúrà tí wọ́n ń ṣe yẹn, àgbọ́ wọn yé.
Akramakumullah.
Bídà Ṣètánì táwọn ń wí, àwọn ẹlẹ́sìn míì ni wọ́n ń wí.
Kò ń ṣe lọ́dọ̀ mùsùlùmí.
Kì í ṣe lọ́dọ̀ mùsùlùmí.
Allah.
Àwọn ẹlẹ́sìn míì ni. Mi ì fẹ́ máa dárúkọ ẹ̀sìn.
Anakumullah.
Pé, ah, kí ni ẹ mi ì fẹ́ dárúkọ ẹ̀sìn kan òun ni, but ẹ fojú wò. Ẹ máa pé ah, kíní kan igbá wo abáṣá sun tàṣetánì nù.
Ah, Allahu akbar.
Fúnra wọn ni wọ́n hun òye.
Akramakumullah.
Anzalallahu biha min sultan.
Ma anzalallahu biha min sultan. Ọlọ́run kọ́ ló sọ kalẹ̀.
Allahu akbar. Akramakumullah.
Òun ni ẹ.
Kọ́nà jẹ́ àrígbẹ́sà.
Wọ́n fẹ́ kí ayọ̀ máa gbé mọ́ tẹ̀sán. Ìbéèrè tí ó jẹ́ jáde nínú ẹ̀ ló pé àdìsí tí ẹ kà fún wa, tí ẹ tún fún wa, ẹ ti kà fún wa, tẹ̀ tún fún wa náà lánàá. Ǹjẹ́ kúlù tó wà mẹ́rin pé kúlù bóyá ti lọ lálá? Torí àdìsí yẹn lálàáfíà. Ṣé kúlù yẹn ò lè jẹ́ kúlù tí máa túmọ̀ bá dùn? Pé kúlù tí wọ́n á lò lẹ́pẹ́ tó wà lábẹ́ náà ní bá dùn. Tá a sì rírú ẹ̀rí tẹ́tí kéré fún wa dáadáa. Tá a bá sọ pé àdìsí yẹn lálàáfíà. Àmọ́ kúlù tó wà ń bẹ̀rù làwọn tí wọ́n máa ń sọ pé gbogbo kúlù tí ń túmọ̀ kúlù náà ni. Tí èsì ṣe gbogbo kúlù ní máa túmọ̀ kúlù. Ṣé kò lè jẹ́ kúlù tí máa túmọ̀
Torí ó ti là á. Ó ti là á. Ẹ̀yìn. Sàálàbí ó ṣe fíkíwù lóga.
Akramakumullah. Wa asrarul arabiyya.
Wa asrarul arabiyya.
Bẹ́ẹ̀ ni sà.
So ẹni tó fẹ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí láti mọ báàdù tó túmọ̀ kúlù, láti mọ kúlù tó túmọ̀ báàdù lọ́kàá.
Akramakumullah sà. Àti fún ẹni handout.
Irú ẹ̀ wá lélẹ́yìí.
Irú ẹ̀ nìyẹn.
Akramakumullah sà. Kí Ọlọ́run kí.
Wọ́n máa ń lo ìdájọ́ táwọn sọ pé gbogbo tá Ànábì ọba ti ṣe bídíà nígbà yìí sọ fún wa pé kò ní rí bẹ́ẹ̀. Ṣé gbogbo tá Ànábì ọba ti ṣe ní bídíà tá Ànábì sì sọ fún wa pé má amartukum bihi fa'tu minhu mastata'tum wa ma nahaytukum, kò sọ pé má taraktum. Kí ní tá máa ń ṣe ìbìnà wẹ̀ pé gbogbo tá Ànábì ọba ṣe tábà ti lè rí pa Ànábì ṣe òun ni bídíà. Tá Ànábì ó sì sọ pé gbogbo tí n bá ti ṣe bídíà, ó ní tí n bá kọ̀ fún yín ní kẹ́ mẹ́jẹ̀ díẹ̀, kò sọ pé má taraktu.
Ìwọ náà ti bá mi tú. Aládìísì ni ẹ. So ìwọ náà jẹ́ kí èmi náà sinmi díẹ̀. Tóró ti tú.
Akramakumullah. Kí Ọlọ́run kí ó járí bàbá pẹ́. Bàbá wa Mọ̀lánà Sheikh Adam Abdullahi Al-Ilory. Àlékún kí àlékún gẹ̀ kọ́nà kó túnbọ̀ bàbá ṣe fún wa. Bismillahi kul huwallah. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá Mọ̀lánà Mudirul Markaz. Àlékún ṣe Ọlọ́run, àlékún àlàáfíà, àlékún dùnú tó jójúmọ́, àlékún jẹ́rí ọ̀tá. Bọ́lọ́run ti ń ṣe yín ní dùnú fún wa. Tẹ́ ń jẹ́ bànújẹ́ fọ́ta, torí tó bá ti tan Facebook ẹ̀, tó ti tan rédíò, tó gbóhùn yín, ìbànújẹ́ òde bá. Bẹ́ẹ̀ tí wọ́n ń jẹ́ dùnú fún wa yìí, Ọlọ́run má sọ yín di ìbànújẹ́ fún wa. Albarka wala nabi wa Muhammad, laqad ja'akum li ilafi.